Tempest toss, when you are discouraged, thinking all is lost. Count your many blessings, name them one by one, and it will surprise you what the Lord has done.
Count your blessings, name them one by one. Count your blessings, see what God has done. Count your blessings, name them one by one. Count your many blessings, see what God has done. Count your blessings, name them one by one. Count your many blessings, see what God has done.
Àkàkà tán lóore Jésù ṣe láyé mi o. Àkàkà tán lóore Jésù ṣe láyé mi o. Bèmi balẹ̀gbẹ̀rún ahọ́n, ó tó láti yin bàbá lógo. Bèmi balẹ̀gbẹ̀rún ahọ́n, ó tó láti yin Jésù lógo. Bàbá ẹ ṣé. Àkàkà tán ni o.
Àkàkàtán lóore Jésù ṣe láyé mi o.
Àkàkà tán ni o.
Àkàkàtán lóore Jésù ṣe láyé mi o. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, ó tó láti yìn bàbá lógo.
Bàbá lógo.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, ó tó láti yìn Jésù lógo. Bàbá ẹ ṣé.
Ta ni bá máa gbé ga bí kò ṣe bàbá Olúọ̀run o? Ta lèmi ò bá máa yìn bí kò ṣe bàbá ẹlẹ́rù ni? Ọba tó yàn mí fẹ́ tó fi fẹ́ ní ayérayé fẹ́ mi. Àánú lẹ fi wá mi rí, oore ọ̀fẹ́ yín ló rà mí padà. Èmi ẹlẹ́ṣẹ̀ jùlọ, ẹ mú mi, ẹ wẹ̀ mí, ẹ sọ mí dọmọ o. Ẹ̀jẹ̀ yín lẹ fi rà mí padà, ẹ̀jẹ̀ yín ló sọ mí dọ̀tun o. Bàbá ẹ ṣé. Àkàkà tán ni o.
Àkàkàtán lóore Jésù ṣe láyé mi o.
Àkàkà tán ni o.
Àkàkàtán lóore Jésù ṣe láyé mi o. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, ó tó láti yìn bàbá lógo. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, ó tó láti yìn Jésù lógo. Bàbá ẹ ṣé.
Mo wo wájú mi, mo wẹ́yìn mi, mo ro tó Olúwa ṣe. Àní mo wo ọ̀tún mi, mo wo sí mi, mo ríṣẹ́ ìyanu rẹ̀. Oore rẹ̀ láyé mi, ó pọ̀ ojú yanrìn etí òkun lọ. Oore bàbá láyé mi, ó pọ̀, mo ní kò ṣe fẹnu sọ o. Bàbá ẹ ṣé. Àkàkà tán ni o.
Àkàkàtán lóore Jésù ṣe láyé mi o.
Àkàkà tán ni o.
Àkàkàtán lóore Jésù ṣe láyé mi o. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, ó tó láti yìn bàbá lógo.
Kò tó.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, ó tó láti yìn Jésù lógo. Bàbá ẹ ṣé.
Èmi yóò gbé Olúwa ga àní ní ọjọ́ ayé mi gbogbo. Èmi yóò fìyìn forúkọ rẹ̀ àní láàrin ènìyàn gbogbo. Mo wá sẹ́nu ọ̀nà rẹ̀ tèmi sọ pé wọ́n wá ságbálá rẹ̀ tèmi ti yìn. Rere pọ̀ lórí ayé mi, àní ó pọ̀ àkàkà tán màá ní. Oore rẹ̀ pọ̀ lórí ayé mi, tí bá ní kíka ilẹ̀ ṣú ilẹ̀ àmọ́. Ọba tó ń pa mí mọ́, ọba tó kó mi yọ nínú ewu gbogbo. Ayọ̀ àti adé mi, ìrànlọ́wọ́ mi nígbà ìpọ́njú. Bàbá tó pa mí lẹ́rìn ayọ̀, Ọlọ́run mi tó múnú mi dùn. Bèmi balẹ̀ gbẹ̀rún ahọ́n, ó tó láti yìn bàbá lógo. Bèmi balẹ̀ gbẹ̀rún ahọ́n, ó tó láti yìn Jésù lógo. Bàbá ẹ ṣé. Àkàkà tán ni o.
Àkàkàtán lóore Jésù ṣe láyé mi o.
Àkàkà tán ni o.
Àkàkàtán lóore Jésù ṣe láyé mi o. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, ó tó láti yìn bàbá lógo.
Oníṣẹ́ rẹ̀ àtọwọ́ iná ní ìránṣẹ́ rẹ̀. Ó fàyè sọlẹ̀ lórí ìpìlẹ̀ tí kò sì lè ṣípò padà láéláé. Látayérayé dé ayérayé la ó máa fi bùkún forúkọ rẹ̀. Bèmi balẹ̀ gbẹ̀rún ahọ́n kó tó láti yìn ọ́ o Jésù. Bèmi balẹ̀ gbẹ̀rún ahọ́n kó tó láti yìn Jésù lógo. Bàbá ẹ ṣé. Àkàkà tán ni o.
Àkàkàtàn lóore Jésù ṣe láyé mi o.
Àkàkà tán ni o.
Àkàkàtàn lóore Jésù ṣe láyé mi o.
Bàbá ẹ ṣé.
Bèmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, kò tó láti yìn Bàbá lógo. Bèmi bá lẹ́gbẹ̀rún ahọ́n, kò tó láti yìn Jésù lógo. Bàbá ẹ ṣé.
Ọkàn mi yìn Olúwa mi lógo nítorí kò ṣe wánú rẹ̀ dúró láláí. Ìwò mi là gbé sókè, wíwo agbára rere ẹ̀ ṣe. Olùgbórí mi sókè, olùgbèjà ọmọ òrukàn. Ohun rere ni láti máa yin Olúwa àti láti máa fìyànú rẹ̀.